Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Èní là ń ṣàyẹyẹ. Èní lọ́jọ́ ìbí. Ẹ̀gbọ́n tèmi Yọ̀má Peters mo kí bàbá. Gbogbo lẹ́ǹkì, gbogbo lẹ́ǹkì. Ọmọ Pétérù, Alákànbí. Bàbá tèmi Yọ̀má Peters mo kí ẹ. Gbogbo lẹ́ǹkì, gbogbo lẹ́ǹkì. Ìjọ ṣíná. Ṣé wọ́n lè jó? Èmi lè jó. Ìjọ Peters. Ṣé wọ́n lè jó? Èmi lè jó. Ṣé wọ́n lè jó yẹ́yẹ́yẹ́? Èmi lè jó yẹ́yẹ́yẹ́. Ọkọ̀ sámi àtù o, aláyọ̀ká. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Olúwa ló ní látẹ̀kùn rẹ̀. Ayé táwọn tó tẹ́dó sínú rẹ̀. Ó fi díẹ̀ sọlẹ̀ sórí òkun àti lórí iṣan òkun. Ẹ̀yin ẹgbẹ́ Ṣínà Peters, ẹ má ṣe jẹ́ ká fòyà. Ẹ̀yin ẹgbẹ́ Ṣínà Peters ló sínú rẹ̀. Ó fi díẹ̀ sọlẹ̀ sórí òkun àti lórí iṣan òkun. Nítorí my brother ẹ máa wí pé ìpìlẹ̀ ti Jésù ilẹ̀ lẹ́yìn tí bàbá aládùúrà tọ́. Bàbá ṣe rọpẹ́ kò yẹ kúrò níbẹ̀ òdòdó. Kérúbù ẹ̀yọ̀, Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àmì ìlẹ́lẹ́lẹ́ lórí òtítọ́, àmì ìlẹ́lẹ́lẹ́. Mo mọ̀ pé wá mo mú ìwá o. Ọpẹ́, ọpẹ́ sà. Ọmọ lọ́jọ́ ìbí, àmọ́ pé wá mú ìwá o. Ọpẹ́ lórí alákọ̀ọ́bí, ọpẹ́ sà. Látọjọ́ tí mo ti rìn, ẹ o, ẹ o, mi ò rí irú Ọlọ́run yìí. Ẹ o, ẹ o. Ó ní látọjọ́ tí mo ti rìn lórí alákọ̀ọ́bí, ẹ o, mi ò rí irú Ọlọ́run yìí rí. Ẹ o. Ọmọ Yorùbá gbèsè ọmọ ẹ̀mí bọ̀ kò lè sọ́tọ̀. Mo ṣe wọ́n tí mo lè ṣe. Ó má má ṣe o, ó má má ṣe o bàbá. Ó má má ṣe o bàbá. Ó má má ṣe o bàbá. Ó má má ṣe o.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.